Name is Agenda, the son of Obatola. Yes, everything has been created and everything existed. If we decide to say that nothing does not exist, we are only limiting our own creativity. Ibi tí a bá rí ìdílé máa sọ mọ́. Well, I do not deny the fact that some people are doing money ritual. Àwọn tó ń ṣe ń ṣe. We can only say that, oh, Yoruba spirituality, we don't indulge ourselves in all those stupid atrocities because àwọn kì í ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. No, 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 no. It is out of Yoruba religion. But that does not mean that it does not exist or kò ṣẹlẹ̀. No. Tó bá kí ń ṣẹlẹ̀, wọn ò ní máa fi ṣe fíìmù náà. Bí ó kò sóòṣà tó ń fìyàn bọ̀. Àwọn ò kì í ṣe yẹn. Mi ò mọ̀ òòṣà tó ń fìyàn bọ̀. But that does not mean that it does not exist. It does exist. Àwọn tó ń ṣe ń ṣe, àwa làwo ò kì í ṣe. Àwa Yorùbá, ìṣẹ̀ṣe náà, àwa ò kì í ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. But yẹn ò túmọ̀ sí pé àwọn nǹkan yẹn ò exist. Ṣé a fẹ́ sọ pé kò sákúdàáyà ni? Nítorí pé ẹ àti ìfojú wa rí. Ó wà now. So if we say something does not exist, we are only limiting our own creativity, right? So gbogbo ẹ̀yin tẹ́ ń bá Olùpìtàn àbí kíní kan jà, ẹ calm down. Tẹ́ bá mọ̀ tán pa, kúrò tẹ́ gbé mic látijọ́ kẹ́ ẹ máa pa. Ẹ wá ń lariwo, ẹ̀ ń gbó bí ajá, ṣé wèrè ń ṣe yín ni? I don't talk much, but I believe I've, well, sorry tó bá ta lóyún. Have a nice day.